Olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá, Ààrẹ Ọ̀nà Kakanfò ilẹ̀ Yorùbá, Ààrẹ Gani Abiodun Ige Adams, ó mà ti sọ̀rọ̀ lórí ìjà àti èdè àìyedè tó bẹ́ sílẹ̀ láàrin Kábíyèsí Aláàfin Ọ̀yọ́, Ọba Akeem Abímbọ́lá Ọ̀wọ́adé, Ọ̀wọ́adé àkọ́kọ́, àti Kábíyèsí Àrólé Oòduà, Ọba Babátúndé Ẹnìtàn Adéyẹyè Ògúnwùsì Ọ̀jájá kejì tó jẹ́ Ọọ̀ni Ilé-Ifẹ̀, lórí bí wọ́n ṣe ń fa ọ̀rọ̀ mọ́ra wọn lọ́wọ́, èyí tí Aláàfin Ọ̀yọ́ tó sọ̀rọ̀ lórí oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá tó ní Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó fi gbajúgbajà oníṣòwò ilẹ̀ Ìbàdàn ní Olóyè Jubril Dọ̀tun Sanusi tó fi jẹ́, èyí tó di awuyewuye ńlá. Ẹ rántí pé lópin ọ̀sẹ̀ tó kọjá, níbi ayẹyẹ kan tí Ọọ̀ni Ilé-Ifẹ̀ tó ṣe ní ilé ìgbafẹ́ ilé ìtura ńlá Olóyè Sanusi tó ń pè ní Ìlàjì Resort ní ìlú Ìbàdàn, níbi tí Ọọ̀ni ti ṣe àfilọ́lẹ̀ ẹ̀rọ ayélujára rẹ̀ tó pè ní Together, ìní wọn ló ti fi oyè Ọ̀kanlọ́mọ ilẹ̀ Yorùbá ló ti fi dá Olóyè Jubril Dọ̀tun Sanusi lọ́lá. Ọ̀rọ̀ yìí sì ní Aláàfin Ọ̀yọ́ ló fèsì sí lọ́jọ́ Ajé tí ṣe ọjọ́ Monday ọ̀sẹ̀ tá a wà yìí. Nínú àtẹ̀jáde tí agbẹnusọ Ọ̀gbẹ́ni Bùrọ̀dé Dúrójayé tó fi síta, ìlú ti jẹ́ kó dì mọ̀ wípé ìkọjá àyè ní Ọọ̀ni kọjá àyè rẹ̀ láti lọ́ọ́ máa fi èèyàn jẹ oyè tó kárí gbogbo ilẹ̀ Yorùbá. Ó ní bí Ọọ̀ni Ilé-Ifẹ̀ bí yóò bá fi èèyàn jẹ ọba, kò gbọ́dọ̀ kọjá ìlú Ilé-Ifẹ̀, nítorí pé ibẹ̀ nìkan ló láṣẹ dé. Ó ní Aláàfin Ọ̀yọ́ nìkan ni ló láṣẹ ní gbogbo ọba ilẹ̀ Yorùbá láti fi èèyàn joyè tó kọjá ìlú Ọ̀yọ́ àti oyè tó kárí gbogbo ilẹ̀ Yorùbá. Bẹ́ẹ̀ ló jẹ́ kó dì mọ̀ pé òfin ó fọwọ́ sí ọ̀rọ̀ tó ń sọ yìí. Odidi wákàtí 48, 48 hours, tó jẹ́ ọjọ́ 2, ó ní Ọọ̀ni ní Aláàfin fún Ọọ̀ni pé kó fi gba oyè tó fún Dọ̀tun Sànúsí náà. Bí bẹ́ẹ̀ kọ́, ó ní kó fara mọ́, kó sì gbáradì láti rí nǹkan tí ojú ẹ̀ bá máa rí. Ọ̀rọ̀ ló máa di ariwo ńlá tí àwọn ọmọ Yorùbá tí wọ́n ti ń gbà mọ́ra wọn lọ́wọ́ gidigidi. Ṣùgbọ́n nígbà tí òun náà ń dá sí ọ̀rọ̀ yìí, Ààrẹ Ọ̀nà Kakanfò yan Ààrẹ Gani Adams, ó jẹ́ kó di mọ̀ wípé ìbànújẹ́ ńlá gidi ìní ọ̀rọ̀ yìí jẹ́ fún gbogbo ọmọ Yorùbá àti fún òun pàápàá láti máa gbọ́ pé àwọn ọba aláyé, àwọn ọba ńlá méjì náà, wọ́n ń kọlura wọn. Ààrẹ Gani Adams ní ó ti pẹ́ tipẹ́ tóun ti súnmọ́ àwọn láàfin Ilé-Ifẹ̀ tipẹ́. Bẹ́ẹ̀ ló ní òun súnmọ́ Aláàfin àná, Ọba Lámìdí Adéyẹmí tó fòun jẹ́ Ààrẹ Ọ̀nà Kakanfò. Ó ní èyí túmọ̀ sí pé òun súnmọ́ àwọn ọba méjèèjì, tó sì ní òun ti pe àwọn àgbààgbà ilẹ̀ Yorùbá kan báyìí o, ìpè kan tètè dá sí ọ̀rọ̀ náà, nítorí pé bí àwọn ọba ńlá méjì tó tóbi jù nílẹ̀ Yorùbá náà bó ṣe ń yẹ̀yẹ́ ara wọn, tó ń tú àṣírí ara wọn síta níta gbangba, ó nílé yìí ò bá ojú mu, kò sì ní dára fún gbogbo ilẹ̀ Yorùbá. Kódà ó ní ọ̀rọ̀ yìí ò yọ àwọn àgbà Yorùbá sílẹ̀ o. Ó ní gbogbo àwọn olóṣèlú àti alẹ́nulẹ́rọ̀ náà, àwọn náà wọ́n gbọ́dọ̀ tètè dìde sí ọ̀rọ̀ tó wà nílẹ̀ láti parí ọ̀rọ̀. Ṣùgbọ́n ó fi dá gbogbo ọmọ Yorùbá lójú pé òun ti mú iṣẹ́ òun níṣẹ́ o gẹ́gẹ́ bí olórí gbogbo ọmọ ogun ilẹ̀ Yorùbá. Òun ti bẹ̀rẹ̀ gbésẹ̀ lórí bí wọn yóò ṣe parí ìjà Ọọ̀ni àti Aláàfin lásìkò yìí.